Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. La ẹnu rẹ kí o yin Olúwa. La ẹnu rẹ kí o yin Olúwa. La ẹnu rẹ kí o yin Olúwa. Yin Olúwa, Olúwa dára. Open your mouth to praise the Lord. Open your mouth to praise the Lord. Open your mouth to praise the Lord. Praise the Lord. The Lord is good. Ẹ jẹ́ ká la ẹnu wa, ká dúpẹ́ oore tọ́lọ́run ṣe fún wa. Oore tó ti ṣe fún wa láti ẹ̀yìn, oore tó ń ṣe fún wa lọ́wọ́lọ́wọ́, àti oore tó máa ṣe fún wa ní ọjọ́ iwájú. Wọ́n ní ẹni tí ò bá dúpẹ́ oore àná kò lè rí ìmíì gbà. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìgbà míì a máa béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run, kò tí ì tó àsìkò ni ó máa ṣe fún wa. A máa ń kánjú, but Ọlọ́run á jẹ́ kí gbogbo nǹkan tí à ń béèrè kó tẹ̀ wá lọ́wọ́ nígbà tó bá máa yẹ wá, tó bá máa yẹ ògo wa. Then tá a bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká tún dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn náà tó bá ń ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká dúpẹ́ o, ká fi ìmọ̀ oore mọ̀ sáwọn tó bá ràn wá lọ́wọ́. Torí wọ́n ní ẹni tó bá dúpẹ́ oore àná kò lè rí ìmíì gbà. Ẹ jẹ́ ká máa dúpẹ́. Kò bá jẹ́ nǹkan kékeré ni èèyàn ṣe fún wa. A mọ nǹkan tí wọ́n pa mọ́ra láti ṣe oore yẹn fún wa. A lè máa béèrè nǹkan ńlá lọ́wọ́ wọn kó jẹ́ pé nǹkan kékeré lágbára wọn ká láti ṣe fún wa nísìnyí. Ẹ jẹ́ ká dúpẹ́. Ìgbà míì àwọn èèyàn tiẹ̀ máa ń fi nǹkan test wa ni. A lè béèrè, for example, 40,000, kó fún wa ní 5,000. Wọ́n fẹ́ fún wa 40 yẹn, but wọ́n kàn fi 5,000 yẹn dán wa wò ni. Tá bá wá dúpẹ́ 5,000, wọn ò ní ṣe èyí tó kù fún wa o. Ẹ jẹ́ ká máa show appreciation, ká wà grateful. Then ká máa rántí pé àwọn tó ń ṣe nǹkan fún wa yìí, kí la ṣe fún wọn rí? Torí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń gbàgbé pé kí la ṣe fáwọn onítọ̀hún rí? Ṣé a fún wọn ní nǹkan rí? Ṣé ńgbà tí wọ́n tiẹ̀ ń sọ̀rọ̀ wọn ní àìda, ṣé a gbèjà wọn? Àbáwá la tún fẹnu bá wọn kún. So ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo nǹkan tọ́lọ́run bá ṣe fún wa àti tí ẹ̀dá ènìyàn ẹgbẹ́ wa tọ́lọ́run rán sí wa pé kó ṣe oore fún wa, ẹ jẹ́ ká dúpẹ́. Kò bá jẹ́ orange lọ fún wa, kò bá jẹ́ apple, kò bá jẹ́ bottle water lọ fún wa, ẹ jẹ́ ká dúpẹ́. Ẹ jẹ́ ká fi ẹ̀mí ìmoore hàn kí a lè rí ọ̀pọ̀lọpọ̀ gbà. Ìgbà míì tá a bá dúpẹ́ oore tí àwọn èèyàn ṣe fún wa, wọn kì í gbàgbé o. Wọn kì í gbàgbé. Wọ́n á lè ṣe more fún wa. But tó bá ṣe oore fún wa, tá a dúpẹ́, ó máa ní wọ́n lára láti ṣe more fún wa. Bí nǹkan kan tí èèyàn kan sọ pé a máa ń ní confirmative amnesia, especially our Nigerians. Tó bá yá ǹsìn, a máa ní pé Naija ò dáa. Naija dáa, àwọn èèyàn inú ẹ̀ ni kò dáa. Because tí èèyàn bá ṣe nǹkan fún yàn, onítọ̀hún yẹn ló tún máa pè yín padà pé ṣé ẹ rí nǹkan yẹn? Kò dáa, kò dáa, kò dáa rárá. Don't take anybody for granted. Ẹ mọ nǹkan tí wọ́n pa mọ́ra láti ṣoore yẹn fún yín. Ẹ yẹ ká dúpẹ́, ká lanu wa, ká dúpẹ́. Kò bá jẹ́ nǹkan kékeré lọ ṣe fún wa, ẹ yẹ ká dúpẹ́ because a ṣiṣẹ́ owó sí anybody lọ́wọ́, especially àwọn tó dẹ̀ wà ní òkè òkun bíi ojú mà rí tó o. Kò dẹ̀ sí igi kan lẹ́yìn ilé wa tó ń gbin owó tó yẹ pa máa lọ ká ní. Ọmọ bí ò ṣiṣẹ́, ò jẹun ní. Nàìjíríà ni wọ́n ti ń sanwó ilé èèyàn tán. Ibí yìí, mortgage ló ń pẹ́ lómi kù, everything là ń sanwó lé lórí. Ṣé owó mọ́tò ni, school loan ni, rent ni, health insurance ni, life insurance ni, ká tó tún sọ fún àwọn ọmọ wa. Kò dẹ̀ sẹ́ni tó ràn wá lọ́wọ́. Àwa la máa ṣe everything fúnra wa. Kò sí driver tó ń gbé wa kiri o. Àwa la máa fọlé, la máa fọ̀nà, la máa fọ mọ́tò wa, la máa fọṣọ wa. Kò sí alágbàfọ̀ o tá à ń kó aṣọ fún bí tó máa bá wa fọ aṣọ o. A ní ọmọ ọ̀dọ̀ o, àwa lọmọ ọ̀dọ̀ ara wa o. Kò sẹ́ni tó ń bá wa ṣe bẹ̀ o, àwa la máa ṣe bẹ̀ fúnra wa.
So tí wọ́n bá wá tiraka tó fi nǹkan kan kékeré àbí ńlá ránṣẹ́, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ dẹ̀ máa gbàdúrà fún un pé kí ọwọ́ ẹ̀ kó máa lọ sókè. Ẹ má ní ìtanú onítọ̀hún o. Ẹ má máa wo onítọ̀hún bí ẹni pé kí ló ṣe fún yín. Ọlọ́run ò fẹ́ bí ẹ̀ṣẹ̀ ni o. Even kẹ́ máa rò sínú pé kí ló ṣe tójú òrírí. Ẹ̀ṣẹ̀ ni. A dẹ̀ lè máa dẹ́ṣẹ̀ sí o, ká máa ní kóore ọ̀fẹ́ kó máa pọ̀ sí o. Ọlọ́run ń ṣọba ìka o. Nǹkan tólúkálùkù bá gbìn ló máa ká o. But ẹ jẹ́ ká ṣe rere. Kì í ṣe torí òní yìí o, torí ọ̀la ni o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Ẹ jẹ́ ká lẹ́nu wa, ká dúpẹ́ oore tí anybody bá ṣe fún wa. Kò bá jẹ́ ọkọ, kò bá jẹ́ aya, kò bá jẹ́ ẹ̀gbọ́n, kò bá jẹ́ àbúrò, kò bá jẹ́ ọ̀rẹ́, kò bá jẹ́ alábàágbé, kò bá jẹ́ ẹni tá à ń bá ṣiṣẹ́ níbi iṣẹ́, kò bá jẹ́ ẹni tí a kàn rí lójú títì tó yẹ pé àtúnírí mọ́, tó kàn ṣílẹ̀kùn fún wa pé ká wọnú store, a fẹ́ lọ ra nǹkan. Ẹ jẹ́ ká dúpẹ́. Or kó múlẹ̀kùn dúró ká wọlé, ká dúpẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ o, because a lot of people, they are so ungrateful. Ó dẹ̀ wà pitiful. Ẹ̀ ń fi nǹkan ránṣẹ́ sí wọn, ẹ̀yin lẹ́tí wọ́n máa pè wọ́n pé ṣé wọ́n rí nǹkan yẹn. Wọn ò ní lè pè. Kó tó béèrè nǹkan yẹn, wọ́n máa pè ẹ́ o, but tó bá fún wọn ní nǹkan tán, wọn ò ní pè ẹ́. Ọkọ tẹ̀ wá ṣe thumb up sí ẹ. Ọlọ́run ò fẹ́ ká o. Ọlọ́run ò fẹ́ ká. Ọlọ́run ò fẹ́ ká. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ jẹ́ ká ṣe dáadáa o. Kì í ṣe torí òní yìí o, torí ọ̀la ni. Torí gbogbo nǹkan tá a bá gbìn láyé yìí, òun la máa ká o. A ní gbìn àlùbọ́sà o, ká ká iṣu nú ẹ̀ o. Àlùbọ́sà yìí la máa ká. Karma dẹ̀ wà láyé yìí. Kò gbàgbé address anybody o. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lónìí o. Kí Ọlọ́run máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa o. A ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ o. Inú wa dùn o. Ayọ̀ ní tiwa o. Peace out. Ire o.